Ọmọ Yorùbá, wọ́n ti ránṣẹ́ ayọ̀ sí wa o. Ah! Ẹ̀rù ẹ̀ ń bà mí, ẹ̀rù ẹ̀ ń bà mí, ọba tó ń fìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù ẹ̀ ń bà mí, ẹ̀rù ẹ̀ ń bà mí, ẹ̀rù ẹ̀ ń bà mí. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ̀rù ẹ̀ ń bà mí, ẹ̀rù ẹ̀ ń bà mí, ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù ẹ̀ ń bà mí. Ah! Ọmọ Yorùbá, ẹ̀rù Ọlọ́run bà mí. Nǹkan kan ti ṣẹlẹ̀ o, nǹkan ayọ̀ ni o, kódà nǹkan òmìnira ni o. Ọmọ Yorùbá, mo fẹ́ tú àṣírí kan fún yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Fídíò yẹn mẹ́ta ni, mẹ́ta péré ni. Ẹyọ kan ń bẹ̀, allegedly, wọ́n ní bàbá Tinubu ló dìdí leak fídíò yẹn. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, but àwọn tó sọ wọn lè parọ́. Àwọn kan pè mí, wọ́n láwọn ń pè mí láti presidency. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, àwọn people yìí wọn ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n láwọn pè láti presidency. I don't know how true is that, but information tó fún mi yìí, ó dá mi lójú pé media kọ̀ọ̀kan ò tí ì sọ. Mo sọ fún yín, mo ní ìrọ̀mọ́ yín máa bí tìbí tẹ́ bá ṣàtìlẹ́yìn fún mi, màá tún ṣe jù báyìí lọ. Ah! Ẹ̀yin ní o, Ọlọ́run mi, àwímáyẹ̀hùn, ọba ògo, ẹ̀yin ní o, Ọlọ́run mi, àwímáyẹ̀hùn, alágbára. Ah! Ọmọ Yorùbá, information eléyìí ó ta lẹ́nu. Eléyìí tí bàbá Tinubu ṣe yìí, ó dùn mọ́ mi. Mo dẹ̀ mọ̀ pé tí mo bá tú àṣírí yẹn fún yín, ó máa dùn mọ́ gbogbo ọmọ Yorùbá náà, torí pé kí ni tẹ bá ń gbọ́ final solution òun lélẹ́yìí. Iṣẹ́ yìí kò wá ń ṣe Masbi nìkan ló máa ṣe, torí pé fídíò tí mo fẹ́ show yìí, àwọn international communities wọ́n gbọ́dọ̀ rí. Prime Minister UK ó gbọ́dọ̀ rí kó mọ̀ pa ti mọ̀. United Nations wọ́n gbọ́dọ̀ rí, wọ́n gbọ́dọ̀ rí fídíò tí mo máa play sí, kó lè mọ̀ pé ojú wa ti là àti ẹkùn àwọn ti wà lọ́wọ́ wa. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa emeritus, merited, intelligent, distinguished, integrity, loyal professor Adébánjí Akíntóyè, orúkọ là ń kọ́ baládé, àti bàbá wa General Commander Field Marshal Generalissimo olóyè ọmọkọ ọmọlúàbí ọmọ dáadáa ajáfẹ́tọ́ olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan dé àrírí ẹmu ẹkì ẹran bí òrẹ̀ kọ́. Mo fi Ọlọ́run búra fún yín, ẹmu ẹkì ẹran bí òrẹ̀ kọ́. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sàn-án kí n tó wá sọ nǹkan tó gbé mi jáde. Nǹkan mẹ́ta ni o. Màá kọ́kọ́ play ẹyọkan fún yín nísìnyí, torí pé kí ni, nígbà tí mo rí àṣírí, mo dẹ̀ ń yí bàbà, mo ń yílẹ̀ lẹ̀, mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé final solution ti dé. Ọmọ Yorùbá, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín now. Gbòòsà, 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 gbòòsà. Nígbà tí àwọn tí wọ́n kọ́kọ́ wò wá, nígbà tí wọ́n rí ibi tí bàbá Akíntóyè ti ṣiṣẹ́ dé, tí wọ́n rí ibi tí olóyè Sunday Igboho ti ṣiṣẹ́ dé, tí wọ́n mọ̀ pé òmìnira ti dé tán, wọ́n wá fún wa ní final solution. Lóòótọ́, a lè má agree pẹ̀lú bàbá Tinubu, but eléyìí tá a gbọ́ tí wọ́n ní bàbá ló ṣe é, inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún. Ọmọ Yorùbá, ẹ rí i pé wọ́n pa wá nílẹ̀ Yorùbá, àárí wọn mú. Wọ́n á jí wa gbé nílẹ̀ Yorùbá, àní rí wọn mú. Àṣírí ti tú o, àṣírí ti tú. Tí n bá sọ pé àṣírí ti tú, ẹ mọ̀ pé àṣírí ti tú ni. Mo máa play fídíò kan fún yín nísìnyí. Àṣé àwọn ọmọ Yorùbá àti ẹ̀mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ tá à ń ṣe, A kàn ń ṣe bọ́lá ṣe ń darí wa ni, and it's working out. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àṣírí ayé kan ti tú. Àṣé bó ṣe máa wá attack wa nínú ìlú tó máa wọnú gbó tá ní rí wọn mọ́, àṣé kò ń ṣe pé inú igbó yẹn gangan ni wọ́n wà. Kábíyèsí Elédùmarè! Secret airport kan wà ní Kogi State, airport tó jẹ́ wípé gbogbo ọmọ ìlú kò mọ̀ kó wà bẹ́ẹ̀. Inú deep forest tí wọ́n ló wà, tí fly runway wà bẹ́ẹ̀. Ibẹ̀ ni chopper ti ń land, ibẹ̀ ni chopper ti ń gbéra, ibẹ̀ ni aeroplane àwọn olórí burúkú tí wọ́n jẹ́ tẹ́lẹ̀ tí wọ́n ti ń gbéra, tí wọ́n ti ń wọlé, tí wọ́n ti ń jáde, tó fi jẹ́ wípé ẹ lè ever pàdé wọn títì bóyá wọ́n ń lọ àbí wọ́n ń bọ̀. Ìgbà kan láàrẹ helicopter tó wá já ammunition lẹ̀ fáwọn Fúlàní, àmọ́ bó ṣe ń lọ, àṣírí tí wàá tú nísìn. Mo máa play fídíò kan sí. Nínú fídíò yẹn, ẹ wá sọ fún mi, ṣóore ló ṣe fún wa ní àbí ibi ló ṣe fún wa? Wọ́n ti nísìn nínú audio yẹn, ìkọ́nù àwọn òṣìṣẹ́ ìjọba tí gbogbo wa mọ̀, senator, ó confirm, ó ti ṣe gómìnà rí, now a senator, ó jẹ́ ká mọ̀ nínú fídíò yẹn wípé ẹ pé secret airport tó wà ní Kogi yìí, a dẹ̀ gbọ́ information pé kò ṣe Kogi nìkan ló wà, wọ́n almost gbogbo state ilẹ̀ Yorùbá ló wà ní ó ní secret airport tó wà nínú deep forest wa, àwọn reserve forest wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní airport wà táwọn governor míì gan ò mọ̀. Ẹ gbọ́, governor míì gan ó ṣeé ṣe kó má mọ̀. Ibẹ̀ ní nǹkan ọ̀jà ogun bí ìbọn, bí àdó olóró, bí ọta àbọn AK-47, revolver, gbogbo àwọn nǹkan ọ̀jà ogun táwọn olórí burúkú terrorist tí wọ́n fi ń pa wá nílẹ̀ Yorùbá yìí, helicopter lọ fi ń kó wá sínú forest fún wọn. Airport Kogi, ibẹ̀ ni helicopter yẹn ti máa gbéra tó máa lọ land sínú forest níbi táwọn kidnapper tí wọ́n ti fẹ́ pínra wọn tó máa lọ operate. Tó bá tún operate tán, chopper yẹn á tún dá wọn padà sí secret airport yẹn. Àwa máa wá wá sínú ibẹ̀, àá máa wá nǹkan tí ò sọnù. Ẹ ṣe, mo dúpẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, tó mọ̀ pé ẹni tó ṣe kínní ọmọ APC ni. Tí ó bá dẹ̀ lọ́wọ́ bàbá nínú, ó ṣeé ṣe kó má yọ okùn lọ́rùn àwọn ọmọ Yorùbá, torí pé nǹkan tó ṣe yìí nísìnyí, ó ti tú okùn lọ́rùn àwọn ọmọ Yorùbá. Ó máa yí àwọn kan, kò ní yí àwọn kan. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ fáwọn tó máa ṣìkan tó yẹ kí wọ́n ṣe. Ọmọ Yorùbá, àṣírí ti tú o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ já ṣe gbòòsà mẹ́ta fún wọn: gbòòsà, gbòòsà, gbòòsà. Ká tún ṣe mẹ́ta míì: gbòòsà, gbòòsà, gbòòsà. Ká tún ṣe mẹ́ta míì: gbòòsà, gbòòsà, gbòòsà. Torí pé kí ni? Akọlù gìdán bí bàbá porí akọni àfìdá lálẹ́ gàràgà. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ìdí tí àwọn leaders wa tí wọ́n fi rí bàbá Tinubu àtàwọn kọ̀ọ̀kan, tí wọ́n fi rí wọn bíi tí wọ́n fi máa fi ojoojúmọ́ kọjú ìjà sí wọn. Wọ́n mọ̀ pé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀, ẹni tí ò ṣe tiwa lénìí, ó lè dọ̀la kó ṣe tiwa. Pàápàá jùlọ, ṣèbọn ọmọ Yorùbá ní Tinubu. Èmi personally, mi support ambition wọn, torí pé ó tẹ́ àwa lọ́rùn kó wá sílẹ̀ Yorùbá, kó wá lu ọgbọ́n yẹn fún wa ju ibi tí wọ́n ti ń lò tó ń yẹ̀yẹ́ wọ̀nyí lọ. And this the same cabal, àwọn cabal lọ́rùn secret airport yẹn, àwọn Fúlàní cabal, permanent secretary wà nínú wọn to the president, retired army general ó wà nù wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rọ̀nù secret airport yìí tí wọ́n tibẹ̀ distribute àwọn afẹ̀míṣòfò, tó ń tibẹ̀ distribute ìbọn nǹkan kan, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nu fídíò. Ẹni tó sọ gan, olóṣèlú tí gbogbo wa mọ̀ ni, òun ṣe máa gbé ló sọ. Ẹ máa fojú ara yín rí. Bàwa ò bá lè dúpẹ́, a jẹ́ pé a ò mórè. Bàwa ò bá lè dúpẹ́, a jẹ́ pé a ò mórè. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fine bàrà kiri. Bára ò ṣe kò kí ń ṣe àyànmọ́ àwa ọmọ Yorùbá.
Àṣe láti kọ́ṣe àdé ní end up being oníbàárà lágbára Ọlọ́run náà. Ó yá, ẹ wo fídíò yìí.
Look at the cost of ignorance on Nigeria. Few, few, few greedy people, few greedy people come set up company here. Capital Flight. Maybe this is a limestone company. See airstrip. No be airstrip be this. No be plane takeoff be this. See airstrip now. See the ending. Airstrip takeoff for inside Kogi o, wey dey say Kogi no get airport o. See airport inside Kogi o, airstrip inside Kogi State o. See now, see the end. Hey. Nigeria. Nigeria. Finished. This is the cost of making semi-illiterate or complete illiterate in charge of your purse, your administration. They don't care. They are down, so they fear no fall. They leave it, destroy whatever. They don't care as long as they secure their purse. Because they have no means of livelihood and you just gave it to them. So they're going to finish it. Look at it. It's just not far from Mopa. Damn it.
Airstrip in the
This illegal mining, they use choppers, they procure arms, exactly the same way as our military were doing in the South South. They give them arms, they use choppers to come and cut away the gold, and they take them out of this country and make billions of US dollars. And the federal government is not doing what it should be doing. I took this letter to the former president when I was national chairman of APC. And I said, "Call the general to give you more brief." In fact, what is happening or what subsequently happened in that part of the country was exactly what the general told me was going to happen. Because these guys have been weaponized by the illegal big men who deployed them, secure territories, and the weapon is meant to protect the Chinese and other foreigners who they actually employ to carry out the mining. And on occasion, they use the same weapon to carry out banditry, kidnapping, and all of the terrible things that are going on. Chief of Committee Chairman of Defense Staff, tell the defense I said so. That, yeah, that with some retired military officers, army officers are involved in it. The day we can't tell the truth, this country cannot flourish. We can't change our, you know, when it affects our people, we are at our best. We talk strong. Some other people appear to be above the law. That is what is going on with solid mineral. It is not that we don't know where it is. We have a whole survey of where we have what across the length and breadth of Nigeria. We also know, I mean, everybody complain about certain people from certain nationalities. How they got here, even as we are talking now, they are doing those illegal mining. And those guys are getting richer when Nigeria state is getting poorer. But we carry the consequences of banditry, kidnapping, and another thing, which this on illegal armed men, which they equip. Sir, who can afford to buy a chopper to land in an illegal mining site, cut away gold, return to Sedity, and then on the way to airport, bam, take them out of the country? This is happening. So I agree with you, but my position is that we shouldn't, as senators, be lamenting. As senators, we should fix the problem. We should tell the executive, you must deploy exactly the same force that you deploy against illegal oil bunkering. That same force should be deployed To deal with criminals who are money. When I say criminal, it can be a retired general, it can be a retired permanent secretary, it can be a retired trade unionist or a retired labor leader. Whoever is involved, they should be dealt with. Let Nigeria see that we are not condoning this. We are not lamenting what is going on. Those involved in this illegal mining, they use choppers. They procure arms exactly the same way as our militants were doing in the South South. They give them arms. They
Káàbọ̀ padà, ènìyàn wa. Ẹ̀yin náà ti rí fídíò yẹn. Èèyàn mélòó ló mọ̀ pé irú airport báyìí ó wà ní Kogi State? Àfẹ́ tó bá fẹ́ tanra ẹ̀. Èèyàn mélòó ló mọ̀? Nobody knows, nobody knows, àyàfi àwọn cabal. Báwo wá ní fídíò yìí ṣe ní ṣe pẹ̀lú òmìnira Yorùbá? Ó ní ṣe. Kódà kò ń ṣòmìnira nìkan ló máa fún wa, ó máa fún wa ní permanent problem, permanent solution to our problem. Alákọ̀ọ́kọ́, àwọn Nigerian Army generals àtàwọn permanent secretary tí Oshiomhole dárúkọ yẹn, èmi kọ́ mo sọ, allegedly ní gbogbo tí mo ti sọ látàárọ̀, ìtí màá tún sì sọ ní sí allegedly ni. Oshiomhole tí bẹ́ẹ̀ gbọ́ àwọn nǹkan tó sọ, ó ní airport yẹn, àwọn cabal, àwọn army general, permanent secretary, nǹkan kan, àwọn ló ń ràn níbẹ̀. Wọ́n máa lọ wa gold wa, wọ́n á fi helicopter, wọ́n á fi kó gold wa ní mining site, wọ́n á kó lọ sí Kogi secret airport. Láti bẹ̀, wọ́n á fly out, wọ́n á kó gold lọ. Ṣìbẹ́ rí wọ́n wé bẹ́ẹ̀, plane fò bẹ́ẹ̀, private jet fò bẹ́ẹ̀, helicopter fò bẹ́ẹ̀, kò sí kan tó ń fò lókè tí ó sì ń bẹ̀. Wọ́n á kó gold wa, wọ́n á kó californium wa, wọ́n á kó uranus wa, wọ́n á kó ṣé lithium ni wọ́n á kó, wọ́n á kó marble, wọ́n á kó silver, wọ́n á kó ice, wọ́n á kó diamond, gbogbo àwọn nǹkan ọrọ̀ ajé tó jẹ́ kí Nàìjíríà ó fi develop, ó fi tọ́jú àwọn ọmọ ìlú. Àwọn olórí burúkú set of cabal kan, wọ́n kó sábẹ́, wọ́n wá kọ́ secret airport sínú igbó gìjìgìjì. Wọ́n wá fi àwọn Fúlàní, àwọn ọmọ wọn tó jẹ́ àfẹ̀míṣòfò, tó jẹ́ terrorist, wọ́n wá fi wọ́n secure gbogbo airport yẹn, débi pé tó bá ń wọnú igbó lọ, ó máa níbi tó máa dé, wàá pàdé Fúlàní tó máa ní o padà padà. Tẹ́lẹ̀ máa fẹ́ ṣàgídí, á padà nù. Wọ́n ti mọ̀ pé àwọn ò lè lo official security sí ibẹ̀ yẹn. Àwọn afẹ̀míṣòfò lọ́wọ́ kó rí bẹ́ẹ̀ ká. Anybody tó bá rí bá máa ń wọn ní gbà ó tán nílẹ̀ wa. Wọ́n ní àwọn nǹkan tí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní cabal tí wọ́n ti fẹ́ jẹ́ kí Nàìjíríà pín lélẹ̀, pé wọ́n ní sọ jáde. Wọ́n ní Fúlàní pọ̀ nu wọn, Yorùbá wà nu wọn, Ìgbò wà nu wọn, àwọn Haúsá náà wà nu wọn. Fúlàní ló wà in control of it. Can you imagine? Wọ́n á kó gbogbo nǹkan ọrọ̀ ajé wa, àwọn nǹkan tó yẹ kí odidi ìlú kó fi develop, àwọn set of people kan níbì kan, wọ́n á kó, wọ́n á dẹ̀ lọ tà, and they are making billions of dollars on a daily basis. Kò ṣe monthly basis o, on a daily basis they make billions of dollars. Òun lẹ ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní general kankan yẹn, wọn ò declare asset wọn. Ẹ̀gbọ́n tó bá ní wọn kì í declare asset politician, wọn declare asset àwọn ọ̀gá army because wọ́n mọ ohun tí ó ń lọ. Iṣẹ́ wo wá làwọn ọmọ Yorùbá fẹ́ ṣe? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àṣírí ti tú sí wa lọ́wọ́ o. Lára ìdí tá a ṣe fẹ́ lọ rèé o, lára ìdí táwa ọmọ Yorùbá ṣe sunkún lọ bá Chief Sunday Igboho.
Lára ìdí tá a ṣe sunkún lọ bá bàbá wa emeritus, merited, intelligent, distinguished, honest, loyal professor, tá a ṣe ké lọ bá wọn lélẹ̀ tí wọ́n lè gbé olóyè Sunday Igboho dìde. Olóyè Sunday Igboho kọ́ lọ́wọ́ kọ́ lọ bá, àìmọye àwọn alágbára ilẹ̀ ìgbà tí wọ́n lọ bá fẹ́ pé ṣẹmọ̀ ẹni tọ́lọ́ bá wọn ló máa ṣe lóògùn. Ọ̀pọ̀ lápè díẹ̀ la máa rí àjùmọ̀bí òkan tàánù. Ẹlòmíì wà kọ́ máa para ilé ẹ̀ báyìí, ó lágbára láti gbèjà wọn o, kò ní gbèjà wọn tí wà ti yọ owó fóun. Kò ń ṣèyàn kan, kò ń ṣèyàn méjì, many of them bẹ́ẹ̀. Ṣùgbọ́n máa dé ẹ mọ̀ wò pé kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a máa mú lọ. Wọn ò dẹ̀ lè máa pa àwọn èèyàn òun gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá kóun wá máa wù, kò possible. Èmi náà dẹ̀ gbà wípé ẹni tó bá lẹ́jẹ̀ Yorùbá lára, tó jẹ́ ọmọ ọkọ Yorùbá bíi tiwa, tí ò ń ṣọmọ àlè, tí ò ṣe pé wọ́n gbé wálẹ̀ Yorùbá, wọ́n gbé wá tọ́, irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní gbọ́ pé wọ́n pa Yorùbá ẹgbẹ́ kò dákẹ́, kò ní dúró dowó. Olúwa mi olóyè Sunday Igboho, wọ́n fowó lọ̀ wọ́n nà. Èmi tí mo kéré àbà, gbogbo ayé ló gbọ́ngbà táwọn kan fowó lọ̀ mí lẹ́nu gbà tí olórí burúkú ọmọ aláṣẹ́wó tó ń pera ẹ̀ ní Dúpẹ́ Onítìrí, lẹ́nu gbà tóun náà dé, ṣèbí wọ́n ti fi $14,000 lọ̀ mí nà tí mo reject ẹ̀, and I rejected it. Mi need ẹ̀. Ó pè mí kí n sunkún sẹ́yìn yan wa lọ́rùn, kẹ́dẹ̀ support me financially, ju kí wọ́n lọ máa gba owó tí màá gbà tí mi ní peace of mind. I will never do it. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò yó, ebi ò pa mí. Tí ìbá nípa ebi ń pa mí, ṣùgbọ́n ẹ mọ̀ àṣìkò kò dàbí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n rí kankan jẹ. Èmi sì rẹ̀ kan jẹ́ ńgbà míì lóòótọ́, ìgbà míì wà two out báyìí ká máa wò ní irú àwọn ọjọ́ bẹ́ẹ̀ lẹ máa rí pé a ò ní ṣe fídíò sígbà tí ò bá tiẹ̀ sówó. A dẹ̀ ní kẹ́ support wa. Studio ta fẹ́ ṣí, about eight point some, close to 9 million. Ibi tá a fẹ́ gbà tá a máa lò àti ibi tá a máa broadcast, ìyẹn sì owó ẹ̀ tó ti ń lọ bí i 1.6 million tó everyday ní náírà ń fọ́ wálẹ̀. Ẹ ṣàánú mi, ọmọ Yorùbá, máa wò mí ràn. Project tí mo fẹ́ ṣe, ẹ support mi. Ọlọ́run ní dá iná dà bùkátà yín. Ení tere, èjì tere. Àwọn equipment tá a fẹ́ rà tó jẹ́ pé tí rally bá bẹ̀rẹ̀, ó máa wúlò dáadáa, bíi drone, bíi mixer, professional microphone mẹ́rin la fẹ́ rà, standard generator, air conditioner tó bá possible, torí fan máa ń pariwo. Ariwo tẹ́ gbọ́ pé fan ń pa, tó pé mo gbé fan yẹn jìnnà, kódà tipátipá ni fan yẹn fi fẹ́ mi. A need professional recording camera, Canon camera, professional one tí wọ́n fi máa ń ya fíìmù. A need ẹ̀. A need iná, a lot of things pé ká kọ́ra ṣiṣẹ́ ráńpẹ́. It will be close to 8.6 to 7 million sí ẹ̀là wá báyìí láti five point something million. Kódà gan, àwọn èèyàn kan tí ń fi mí ṣe yẹ̀yẹ́ pé ìwọ inú ìyà ló máa kú sísẹ̀. A ní kó wá, kó wá. Mo fi Ọlọ́run, ọ́ sì pè mí dìse up till now di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo sì ń receive message wọn, but kàkà kí mi ṣe irú ẹ̀, Ọlọ́run Elédùmarè á lànà fún mi ní tó máa jẹ́ kí n ṣe. Ọlọ́run ní jẹ́ kí n rí nígbà tí Yorùbá Nation go tiẹ̀ tí di stage tó ta wà ẹ̀, wọ́n fowó lọ́mì ní ìgbà. Ṣé níbi tẹ́pa ti wá gbá òmìnira tán yìí, tí ò tẹ́pa ti wà ní 99.9 ni màá ní mo fẹ́ gbowó ìgbà tí ò ń ṣèdí, ìgbà tí Onítìrí dé, tí almost everybody padà lẹ́yìn Chief Sunday Igboho, mo dúró tọ̀nà. Mo lè sọ pé èmi nìkan mo wà létí mi ìtẹ̀lé Onítìrí látìgbà tí mo ti ṣe petition ṣọ̀wèrè tó oníkà ṣe tó ní automatic. Ó ṣàṣọ oríṣiríṣi, ó ṣàpá àwọn owó oríṣiríṣi fún wa. Gbàdé ọ̀gbìn nǹkan, Ọlọ́run tú àṣírí ẹ̀. Ìgbà tá àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́ ni mi ti tẹ̀lé mọ́. Mi ì dẹ̀ tẹ̀lé gbà yẹn náà, mo kàn ṣe nǹkan tó ní ká ṣe ni. Ẹni pé gbogbo media ló interview ẹ̀, mo fẹ́ lè sọ pé mi nìkan ni mi interview ẹ̀. For what? Ṣé torí èrò? Ṣé torí view? No. Anáwà ò ṣe kínní nítorí afẹ́ ayé àbí torí owó àbí ìkankan. Àwa ń ṣe torí ìfẹ́.
Fídíò tó sọ mí di ẹni tí gbogbo ayé mọ̀ lórí ọ̀rọ̀ pé ìjọba ò da, ìlú ò da ẹ̀, tí mo tó fi title ẹ̀ tó fi pè mí nísìnyí, "Mass burial for all our leaders", title fídíò mi kan ló ń jẹ́ bẹ́ẹ̀, about 13 to 14 years ago. What are we talking about? Ààyò Ọlọ́run fi wálẹ̀ now. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà wo fídíò tí mo fi wọ̀nyí. Ṣẹ̀dẹ̀ rò pé ó jẹ́ ká ṣì wà pẹ̀lú àwọn ará bíi irú àwọn èèyàn báyìí tí ó yẹ ká ṣì wà pẹ̀lú wọn, tó jẹ́ wípé they only care on the billions of dollars tí wọ́n make? Wọ́n ní ká pariwo wọn síta. Wọ́n ní nǹkan tó fà á nìyẹn tí wọ́n ti fẹ́ jẹ́ ká pín, tó ṣe ń fojoojúmọ́ rà bọ́n fáwọn bandits, tó ṣe ń fojoojúmọ́ kó àdó lówó lé wọn lọ́wọ́ pẹ̀lú tó bá ṣe ṣe ìwé ẹ pàdánù. Wọ́n ní ká pariwo ẹ̀ síta, ká dẹ̀ kọ́ sábẹ́ comment section fídíò tá a bá ṣe, ká jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí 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 ó wà níbi báyìí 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 tó fi ṣe nǹkan báyìí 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 báyìí. Ẹ má jẹ́ fi gbẹnu sọ̀rọ̀. Ẹ jẹ́ kí àwọn international community kọ́ access fídíò yìí, kí wọ́n rí pé yes, gbogbo ọmọ Yorùbá ló sọ eléyìí. Kò tí pọ̀ jù téèyàn 300 million bá wo fídíò tí mo ṣe lórí channel mi, Masbi TV. Kò tí pọ̀ jù. Information tí gbogbo ọmọ Yorùbá ní ìdílé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn máa pé àmọ́ bí máa kọ́ wá pa ẹ́ mọ́lé nǹkan tó ń sọ yẹ. Ọmọ Yorùbá, ẹ wo, àwa ti gba kámú ẹ. Ọmọ líle ò ń gbé kò ń bẹ̀rù kù, àsè ló máa ń bẹ̀rù kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé èmi ní kú ni ẹ tí n bá kú sí kí n lo another, even kí n tẹ wá lo another 120, 130, 150 years, ṣé èmi ní padà kú ni? Kí la wá ń fi ikú jára wa ìyá wa láyà fún? Tó bá lè lọ ká olóyè Ìgbòho mọ́lé, tí thousands of securities tí wọ́n dẹ̀ fojú rí wọn báyìí, tó lé wọn wọlé, tí wọ́n dẹ̀ padà rí wọn mú, tó lọ́ọ́ dẹ̀ padà sí kíni tó gbà ṣàkóso, tó gbà wọ́n lẹ̀. Ó that means pé gbogbo àwa tá à ń fòótọ́ ṣe, Ọlọ́run máa protect wa nìyẹn. Yes, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀yìn. Tó bá jẹ́ pé mi náà ti ra mọ́tò ní movement ń sìn, màá kọ̀ ta mọ́tò ni màá fi ra àwọn nǹkan tí mo need. Mi ò ní mọ́tò, mi ì kọ́lé, mi ì ra kẹ̀kẹ́, mi ì ra anything, torí pé òmìnira ilẹ̀ Yorùbá làwa fẹ́. We are not doing this movement slash this struggle because we want to make money from it. No. O rò pé tí ilẹ̀ Yorùbá bá dá dúró, màá ríṣẹ́ ṣe, màá ṣiṣẹ́ dáadáa, màá ṣiṣẹ́ bó bá ṣe wù mí, màá pa millions of money. I will be able to take care of myself and take care of my unborn baby and born baby. I'm trying to secure the future, my future and the future of my children and grandchildren. If I fail them now, they will not speak good about me. Ọmọ Yorùbá, ẹ máa rò pọ̀rọ̀ máa gbé ẹjọ́ ẹ ti ń pọ̀ jù kan. Ó yá, ṣé ẹ ti rí fídíò yẹn àbí? Ẹ jẹ́ tún fẹ́lẹ̀ náà wọ̀nyí. Ó yá, ẹ tún wò ó.
Do not vote for Fulani anymore. Stop pray behind Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader. To be frankly with you, let me tell you something, Nigerian. Badaru Abubakar, Minister of Defense, he a terrorist. He is a terrorist. Nuhu Ribadu is a terrorist. Bello Matawalle, former governor of Zamfara, is a terrorist. El Rufa'i, Atiku Abubakar, Rabi'u Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sule Lamido, Gumi, Pantami, Abdallah Gadon Kaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity which Fulani doing now. To be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist. A real terrorist is Shaitan of Sokoto. If we want peace in this country, we have to catch them. As they catch Bello Bodejo, Miyetti Allah leader. He's in prison now. But he is a little leader. If you want peace in this country, So we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto. He is a big leader of terrorists in this country. If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzagi, Karibala, Yahya Jingir, Gumi. If we want peace, if we want peace in Nigeria, we have to catch these people. Seriously, all of them are terrorists. They are the leader of Boko Haram. Yes, they are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Marwa Maitatsine, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Marwa Maitatsine, he is a Fulani man. Shehu Shagari brought him to Nigeria. He is in Cameroon. More than 2 million houses. Buba Marwa Maitatsine unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion. As they don't have land, they don't have culture, they don't have clothes, they don't have dignity. They are gypsy. So why you let this gypsy to deceive you? Hausa people, we have great history. We are nice people. We are very peaceful people. Stop marry Fulani women. And thank you, because I heard a lot of good news. Thousands of Hausa people divorce Fulani women. It really make me happy. Thanks, Hausa people. Thank you, Hausa people. You make me happy because we don't want any children between Hausa and Fulani. We don't like them. We are clean, nice people. We don't want mix our blood with the evil people. Look at them. Hausa people, do you remember when Fulani burned 42 houses in the bus? No one single Fulani say anything about it. Do you remember? When Fulani unalive 200 Hausa Muslim in the mosque during Friday prayer? Do you remember when Fulani unalive Hausa Christian in the churches in Kaduna State? No one said anything about it. How about Jos? How about Benue? How about Taraba? How about Kaduna, Southern Kaduna? Fulani unalive people day and night. No one say anything. So our life have no value? This is question for Nigerian people. My name, Alum Bajitami.
All right, guys, you've all heard it now. As you can see, the Hausa people are saying the Fulanis should leave their land. This is not a joke. They say they have caused them so much that they should go. Nigerians, I dey tell you, matter don come up for be careful like
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, kí lẹ rí sí fídíò yẹn? Ẹ jọ̀ọ́, ń fẹ́ kẹ́ kọ opinion yín sí fídíò yẹn. Ṣe é pé jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ẹni tó sùn ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ wò ó, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, gbogbo tẹ gbọ́ nínú fídíò yẹn, ẹ bá wa summarize ẹ̀ sí comment section. Ó ṣe kókó. Kẹ́ dẹ̀ like fídíò yìí, kẹ́ comment, kẹ́ share, kẹ́ subscribe, kẹ́ notification button yín, so that bó bá ń jáde ní yàjòyàjò, ẹ lè máa tètè máa rí gbọ́. Ojú àgbà kò ní gbọ́dà lọ. Once again, fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà tàbí ẹ ní àmọ̀ràn kankan tẹ́ fẹ́ fún wa, ẹ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970, tàbí Nàìjíríà nọ́mbà tí wọ́n lè gbé ṣọwọ́ Nàìjíríà báyìí, 08176034216, 08176034216. Oòduà gbé wa kò lè gbé ọ̀dàlẹ̀. Ẹ bá gbó káàdì ẹ kó lọ bá ẹ jẹ́ kó mọ̀ wípé tá a bá tún ọ́ ní wọ́n ti ní tá a bá ti fẹ̀ dí àwọn wèrè yìí síta ẹ tí ìjẹ́ wọn yẹn dí wọn ní mind Nàìjíríà pín àbíkó pín, because of the milking they are milking our resources. That is why Nigeria is still in existence. Olè tó ń jà, àwọn nǹkan wa tó ń jí kó, nǹkan tó tọ́ sí wọn tó ń kó, tó jẹ́ kí gbogbo ìlú fi máa ṣara rin dín, làwọn nìkan ni wọ́n fi ṣara rin dín. They make billions of dollars on a daily basis. Can you imagine? Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn dẹ́ ní kí bàbá Tinubu kó jọ nítorí Ọlọ́run, force, full force tí wọ́n lò tó fi ń tí wọ́n fi ń lé àwọn tó ń ṣe bunker, àwọn tó ń jí crude oil, bí gọ́ọ̀mẹ̀ntì ṣe lé wọn pẹ̀lú full force, bẹ́ẹ̀ náà ni kó ṣe máa lé wọn pẹ̀lú, kó máa lé àwọn tó ń ṣe mining yìí, torí àwọn ló ń ba ayé ọmọ Yorùbá jẹ́. Ilẹ̀ Yorùbá ló kọ́ ìmú, àwọn ló ń ba ayé Yorùbá jẹ́ ni wọ́n jẹ́ káwa ọmọ Yorùbá kí a wà nípò tá a wà mọ́. Ojú àgbà kò ní gbọ́dọ̀ lẹ́ o. Fún